الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run. Ọba wo la dúpẹ́ fún? Ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láéláé, ọba títí ń bẹ kí bíbẹ ó tó máa bẹ, ọba náà la dúpẹ́ fún. Ọba tí ó sì máa bẹ lẹ́yìn ìgbà tí bẹbẹ ò ní bẹ mọ́, ọba náà la fún lọ́pẹ́. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ayé tí ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àtọ́lá rẹ̀ àtórí rẹ̀ tí ò ní tán láéláé kọlọ́n bá ní ṣe fáṣáájú ẹ̀dá àti ànábì àti àwọn aráalé rẹ̀. Ìkẹ́ Ọlọ́run àtọ́lá rẹ̀ kó bá ní ṣe fún ẹnì kọ̀ọ̀kan wọn. Lẹ́yìn wọn, gbogbo àwọn tí wọ́n ti lọ láwọn sàhábà, àwọn tábìín, àwọn tábìín tábìín, títí fi lọ tó fi dórí gbogbo àwọn àfáà wa tí wọ́n ti wọlé lọ, tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá ní kẹ́ wọn, Ọlọ́run bá ní gbàbọ́ wọn. Iwájú tí wọ́n dojúkọ, Ọlọ́run jẹ́ ó dáa. Ẹ̀yìn tí wọ́n fi lẹ̀, Ọlọ́run má bà ẹ̀yìn náà jẹ́. Ọlọ́run ọba dákun bá wa kẹ́ wọn, bá lè ṣàlè wá wa ṣàlè jánà láàyè wọn. Ya Rabbana ya Ilahi ighfir li shaykh al-Aluri alhiqhu bi salihina fi zumratil mursalina. Ya Rabbana ya Ilahi اغفر لي شيتي ثكيتي ألحقه بالصالحين في زمرة المرسلين. يا ربنا يا إلهي اغفر لفاتح ثاني ألحقه بالصالحين في زمرة المرسلين. Gbogbo àwọn bàbá yìí tí wọ́n ti wọlé lọ tá a dárúkọ yìí, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n a lè kà wọ́n tán, a mọ̀ wọ́n tán gan. Tá a bá tẹ́ mọ̀ wọ́n, a lè kà wọ́n. Ọlọ́run bá dákun bá ní ṣàlèkì àmọ́ gbogbo wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn ni wọ́n ṣiṣẹ́ rere, àwọn ni wọ́n ṣe wàhálà, àwọn ni wọ́n gbé ẹ̀sìn, ni wọ́n gba ẹ̀sìn níjọ́ tójú ogun le, fi sáàtì lè wọ́n sọ́rọ́tì, nígbà tójú ogun le, àwọn tí wọ́n dúró nìyẹn. Wọ́n wá fọ́n ẹ̀sìn náà, ó wá gbalẹ̀, ọgboko, ó gba gbogbo òlú lónìí. Gbogbo wa náà wá ń jàǹfààní ń bẹ́ẹ̀, àwa ń lo mímọ́, àwa ń rí mímọ́, kéwú wá di ti ń bẹ látẹ̀wọ́ báyìí. Ọlọ́run ọba àbá àlékè ọlá bá ní kẹ́ gbogbo àwọn bàbá náà o, bá ní ṣàlùkìyàmọ̀ wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Iwájú tí wọ́n dojúkọ, Ọlọ́run jọ́ dá o. Ẹ̀yìn tí wọ́n fi lé, Ọlọ́run mọ́jọ́ bàjẹ́. Gbogbo ọ̀nà tá a wá gbà tá a fi lókun lọ́rùn, Ọlọ́run bá dákun bá ní yáàfi gbogbo wọn. A ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa tí wọ́n ṣẹ́kù lónìí, gbogbo àwọn ìmáàmù ìmáàmù, àwọn aṣáájú ẹ̀sìn aṣáájú ẹ̀sìn, àwọn mufassirun, gbogbo àwọn tí ń náwó ẹ̀sìn, gbogbo yín náà la ṣàdúrà fún. Ẹ kú palẹ̀mọ́, ẹ kú palẹ̀mọ́ Ramadan, ẹ kú iṣẹ́ Ọlọ́run. Wádé Sunna TV Yorùbá, Ọlọ́run wá dákun mọ́ balẹ̀ iṣẹ́ náà jẹ́. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ńlé iṣẹ́ náà, Ọlọ́run bá ní bùnkún wọn, bá ní kún wọn lọ́wọ́, bá ní tì wọ́n lẹ́yìn. Gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe tí wọ́n ń náwó sáàyè yìí, Ọlọ́run bá dákun má jẹ́ kó wọ́ tán lọ́wọ́ yín. Ọlọ́run má jẹ́ kó wọ́ tán lọ́wọ́ yín. Ọlọ́run bá ní ṣàlékún owó yín. Tijaratan lan tabura, tijaratan lan tabura. Gbogbo owó tẹ́ ń bolúwa mi ṣe, gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe tí wọ́n náwó sí Sunna TV Yorùbá, gbogbo owó tẹ́ ń bolúwa mi ṣe, ẹ ò máa ní pàdánù níbẹ̀.
Àṣejèrè ilẹ̀ ó sì máa ṣe. Àtàwa náà tá ń gbọ́, àtàwa náà tá wá ń ṣe wáàsí, àti gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wà nílé tẹ́ ń wò wá, àṣejèrè ní gbogbo wa máa ń ṣe pẹ̀lú ògo tí Ọlọ́run. Àṣejèrè la máa ń ṣe. Gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan wa bá ṣe tá a bá dáwọ́lé, àṣejèrè ní ọ̀jẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe fẹ́nì kọ̀ọ̀kan wa o. Àkọlé ọ̀rọ̀ wa ní abala eléyìí, abala ẹlẹ́kejì tí wọ́n ní á bá wa sọ̀rọ̀ ń bẹ̀ náà ni wípé tarbiyati shabab bilkuduwatil hasana. Ọ̀nà wo la gbà, àwọn ọ̀nà wo la gbà tó já sí pé ní àwọn ọ̀dọ́ wa àwòkọ́ṣe eré tí ó jáde lára àwa tá a fẹ́ pè wọ́n tí wọ́n fi lè tẹ̀lé wa. Àwòkọ́ṣe eré ó yẹ kó jáde lára àwa tá a fẹ́ pè wọ́n tí wọ́n fi lè tẹ̀lé wa, nítorí afọ́jú méjì wọ́n ìfara wọn lọ. Tó bá tẹ̀ ẹ̀já fọ́jú kan pẹ̀lú ẹni tí ń wò báyìí, ó tún sàn díẹ̀. Lóòótọ́ ẹni tí ń wò báyìí yẹn náà nísfù ìdajì lòun náà o, kò lè wá dáa tó kawárẹ́ni tó ríran tó sì tún fàfọ́jú lọ. Ẹni pé rìn wọ́n yà á, wọ́n sì tètè débi tí wọ́n ń lọ. Àmọ́ táwọn méjèèjì bá fọ́ lójú, àbí tẹ́nìkan wò bàbà tẹ́nìkan fọ́ lójú, ìrìn wọn ò lè yá. Èèyàn ní àkọlé ẹlẹ́kejì yìí wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa náà tá ń pè àwọn èèyàn tá a fẹ́ jíṣẹ́, àwòkọ́ṣe eré dà lára ẹnìkọ̀ọ̀kan tiwa náà. Ẹ jẹ́ ká fi ìwà wa ká fi ṣe dáwà, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wa ká fi ṣe dáwà, ẹ jẹ́ ká fi ìrìn wa ká fi ṣe dáwà, ẹ jẹ́ ká fi ìṣesí wa ká fi ṣe dáwà. Nítorí pé ááyà kan ṣo tó gbé eléyẹn dání nínú Al-Qur'an tó wá gbé sí dò nínú kọ́ídà gẹ́gẹ́ bí theorem lọ́lọ́run ti ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé sọ fáwọn ìjọ rẹ, ẹni tí ó gbọ́ kó gbọ́, ẹni tí ó tẹ̀lé kó tẹ̀lé. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Ayé yìí òun ló kó gbogbo ọ̀rọ̀ yìí sábẹ́nú tọ́lọ́hun ti ń sọ ń bẹ̀ wípé laqad kana lakum, òjíṣẹ́ Ọlọ́run tá a fi ránṣẹ́ sí yín tí ń ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, uswatun hasana, àwòkọ́ṣe rere ni, good example. Ìyẹn ni pé très exemplaire àti fi ránṣẹ́ sí yín. Nínú ọ̀rọ̀ èèyàn rere ni, nínú rìn èèyàn rere ni, nínú ìwà èèyàn rere ni, ìbámọdé ṣe èèyàn rere ni, ìbáyàwó ṣe èèyàn rere ni, ìbá ọ̀rẹ́ ṣe èèyàn rere ni, ìkọ́ àwọn aráàlú jọ èèyàn rere ni. Àpèjúwe dáadáa yìí ara nábì láti rí, àtàwọn ènìyàn ó ṣe dáadáa pẹ̀lú wọn, àtàwọn ẹranko ó ṣe dáadáa pẹ̀lú wọn, àwọn ẹyẹ ó ṣe dáadáa pẹ̀lú wọn, àwọn àlìjànú ó ṣe dáadáa pẹ̀lú wọn. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana, àwòkọ́ṣe rere ó ń bẹ fún yín lára nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, liman kana yariju Allaha wal yawmal akhir. Àwòkọ́ṣe rere yìí o, a lè rí ẹnìkan ò lè wò lára nábì àyàfẹ́ ni tó bá jẹ́ sí pé o yarju Allaha wal yawmal akhir, ó ń rọkàn àti pàdé Ọlọ́run dáadáa, wal yawmal akhir, ó sì fẹ́ gúnlẹ̀ dáadáa níwájú Ọlọ́run tó bá di gbangba ọjọ́ alkiyama. Gbogbo ẹni tí ó rí àwòkọ́ṣe dáadáa lára nábì, àwọn náà ni gbogbo ẹni tó bá já sí pé ó ń rọkàn àti bọ́lọ́run dáadáa, ó sì ń rọkàn àti gúnlẹ̀ lálkiyama dáadáa. Wa dhakara Allaha kathiran, ó sì jẹ́ni tí ń ṣe ìrántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Al-Qur'an sì sọ fún wa yí pé fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Ká ṣe ìrántí fúnra wa, ká sì ṣe ìrántí Ọlọ́run ní gbogbo ìgbà, nítorí gbogbo ìgbà tí a bá ti ń ṣe ìrántí Ọlọ́run yìí yóò máa jẹ́ àǹfààní fún mùmìnì.
Mùmíní náà ó máa rí àlékún bẹ́ẹ̀, yóò máa rí àlékún dáadáa. Ọ̀dà tá a bá fẹ́ kọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwòkọ́ṣe eré ó ń bẹ fún wa lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀dà ẹja mú àpèjúwe mélòó kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n gba Islam nígbà ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú ìwà rẹ̀. Ìwà nábì ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn kèfèrí Maka níjọ́ náà sọ wípé ashhadu alla ilaha illallah wa ashhadu anna Muhammad Rasulullah. Ìwọ náà fà bíra rẹ léèrè, ìwọ bàbá bíra rẹ léèrè, ìwọ ìyá bíra rẹ léèrè, ìwọ mùsùlùmí bíra rẹ léèrè, ǹjẹ́ ìwà tiẹ̀ gan ǹjọ́ pèèyàn sínú Islam lónìí? Ìwà rẹ ǹjọ́ pèèyàn sínú Islam? Ìwà ọ̀pọ̀lọpọ̀ àfáà míì ó tún lé àwọn èèyàn kúrò nínú Islam ni. Nígbà tó bá yẹ sí pé gbogbo àfáà lọ́ba di bí aláìmọ̀ ṣe lọ́dọ̀ àwọn ẹlòmíì tí ẹ̀sìn òye tí kéwò òye. Ìwà lànàbí fi pe àwọn èèyàn sínú Islam níjọ́ náà lọ́hùn pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ó fi sàárà pe ẹlòmíì, ó fi sàárà pe ẹlòmíì, ó fi sàárà pe ẹlòmíì, ó fi ọ̀rọ̀ rẹ̀ fi pe ẹlòmíì. Ẹ jẹ́ á mú àpèjúwe arákùnrin Àrọ̀bí èyí tó lọ bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní mọ́ṣáláṣí, tánábí jókòó pẹ̀lú àwọn sọ̀hábà, tó wá látòkò tí ọmọdé ọ̀kan tọ́kẹ̀ tọ̀ sínú mọ́ṣáláṣí, táwọn sọ̀hábà fẹ́ wọ́n fẹ́ fún légi. Ah, ànábì ní ẹ filẹ̀, ẹ filẹ̀, filẹ̀, ẹ jẹ́ yanjú tọ̀ tó fẹ́ yanjú. Wọ́n bá ti yanjú ẹ̀ tán, ìwọ wá bí ẹ̀yin sọ̀hábà ẹ lọ bu omi wá kẹ́ wá dà sí orí ìtọ̀ yìí. Ìwọ aráàbò ni wọ, ẹnìkan yìí ṣe báyìí, àì ṣe báyìí, ẹ̀yàn kan yìí ṣe bẹ́ẹ̀. Inú rẹ̀ wá dùn, ó wá ṣàdúrà wípé kọ́lọ́wọ́n kẹ́ ànábì kó sì kẹ́ òun. Ànábì wá sọ pé rárá, a ò tún ní ṣe bẹ́ẹ̀. Àwọn tó kù yìí náà ó tún ṣàdúrà fáwọn náà ni, ó tún ṣàdúrà fáwọn náà ni. Ní táwọn náà fẹ́ kọ̀ fún ọ ni ntọ́ dáa, ọ̀nà tí wọ́n fẹ́ gbà kọ́ fún ọ òun ló fẹ́ le jù. Gbogbo eléyìí àpèjúwe àti irú ìwà yìí òun kọ́. Ẹ sì worú àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwà láwọn ìwà dáadáa tí àwọn Sayyidina Abubakar radiyallahu ta'ala anhu àti Umar bin Khattab radiyallahu ta'ala anhu tí ọ̀pọ̀lọpọ̀ wọn fi pe àwọn èèyàn sínú ẹ̀sìn Islam níjọ́ náà lọ́hùn. Ẹni tí ò rí jẹ tí wọ́n ṣe sàárà fún, ẹ wò gbàtà Ànábì wa sallallahu alaihi wasallam tó lọ sí Taif, tí àwọn ará Taif tí wọ́n lẹ́ lóko, tí wọ́n kó gbogbo àwọn ọmọ kéékèèké jáde, ẹ máa lẹ́ lóko, tí wọ́n lẹ́ lóko, tí òkó bá, tí ẹ̀jẹ̀ ń ṣàn ní ẹsẹ̀ rẹ̀. Tọ́lọ̀ tó fi màláíkà Jibril ránṣẹ́ lọ béèrè kí ló fẹ́ ká ṣe fún wọn ká pa wọ́n rẹ́. Àwọn àpáta ní bẹ lọ́tún ní bẹ lọ́sì, ìjà dábò wọn kí gbogbo wọn lọ kó ń bẹ́ẹ̀. Ànábì ní rárá, fi wọ́n lẹ̀. Ó ṣeé ṣe kó dọ̀la káwọn tí ó sìn lọ́hùn kí wọ́n jáde lára àwọn àrọ́mọdọ́mọ àwọn eléyìí. Ẹ wo wà, ẹ wo ìwà. Ẹ jẹ́ káwa náà ká lọ gbé ìwà yìí kalẹ̀ sẹ́mi fún àwọn ọ̀dọ́ lónìí. Àwọn ọ̀dọ́ wa ẹ̀sìn òye wọn, wọn ò mọ Ọlọ́hun, wọn ò mọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọn ò gbàtọ́ Ọlọ́hun, wọn ò gbàtà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí ṣòro bá dé fún wọn, díẹ̀ nínú wọn ní tún mọ Ọlọ́hun lásìkò ṣòro gan pápá. Àmọ́ tí kú bá wọlé wọn, ìjọ náà ni wọ́n máa mọ Ọlọ́hun. Ìjọ náà nìkan làwọn ọ̀dọ́ tí ń bẹ lónìí ni wọ́n máa mọ Ọlọ́hun. Bí ṣòro bá dé bá wọn, wọn ò fẹ́ gbé, wọn ò fẹ́ dojú ẹ̀kọ́ mọ́ṣáláṣí. Wọ́n mọ̀ gbé káàkiri igbó ni, wọ́n mọ̀ ibi tí wọ́n ń kó gbogbo ìṣòro wọn lọ, wọn ò sì bọ́ ń bẹ̀. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ kò jẹ́ kí wọ́n ó yí padà. Eléyìí ni ó já sí pé àwọn ìgbésẹ̀ mélòó kan wà tó yẹ ká gbé láti lè fi júwe ọ̀nà àwòkọ́ṣe rere. Àkọ́kọ́ ń bẹ, al-ikhlas. Gbogbo àwa tá a jẹ́ oníṣẹ́ Ọlọ́run, tá a jẹ́ onídáwà, tá a sì jóbi, tá a ń tọ́ àwọn ọmọ táwọn ọmọ ń bẹ lọ́wọ́ wa, ẹ jẹ́ ká fi àníyàn tó dáa, ẹ jẹ́ káwọn ọmọ wa ó rí i pé àníyàn tọlọ́hun ló ga jù lẹ́mi pàpà, àníyàn tọlọ́hun ló ga jù lẹ́mi màmá, àníyàn tọlọ́hun ló tóbi jù lẹ́mi àwọn àfáà, àníyàn Tìtorí tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, èèyàn lọ́pọ̀ jù. Ẹ jẹ́ ká rí pé èèyàn lọ́pọ̀ jù lẹ́mìí, nítorí pé ibẹ̀ yẹn ni ìkìláàsù níyà ó ti jáde. Fa'budullaha mukhlisina lahu-ddin. Ẹ jẹ́ ká sin Ọlọ́run pẹ̀lú ìṣe ẹ̀mí lọ́kan, pẹ̀lú ìfi ikhlas sínú tá a fẹ́ ṣe, ká ṣe mímọ́ pẹ̀lú ẹ̀. Nígbà tí wọ́n bá rí i pé ìwọ tó jẹ́ bí imam, àwọn jàmáà tí ń bẹ lẹ́yìn rẹ, wọn ò rí ikhlas nínú iṣẹ́ rẹ, bó ni wọ́n ṣe tẹ̀lé rẹ? Wàhálà ní ọ̀jẹ́. Àwọn òbí náà àfi ìkìláàsù fi tọ́ àwọn ọmọ. Ibi tẹ ṣé yọ yọwó, tí ó bá ti yọwó mi ò débẹ̀, kò sí tọ́lọ́run mọ́. Ìyìn tó ń ṣe yẹn, gbogbo àwọn tó wà lẹ́yìn rẹ̀ wọ́n ti ń kọ́pì ẹ̀ nìyẹn, wọ́n ti ń kọ́ṣe ẹ̀ nìyẹn, àwọn náà ti tọ́jú ẹ̀ ńlẹ̀. Bó bá ti di ọ̀la, ó mọ̀ gbọ́ pé báfa wa ti ṣe nù, bí bàbá wa ti ń ṣe nù, orí bẹ́ẹ̀ làwọn náà wá dúró sí, wọ́n mọ̀ wá lọ lórí ti ọ̀dà. Ànábì ò ṣe bẹ́ẹ̀. Al-ikhlas, ẹ jẹ́ ká fi ẹ̀mí tọ́lọ́n ká fi hàn léyìí tí ó pọ̀ jù nínú iṣẹ́ wa, téèyàn náà ó tún lè máa jẹ́ àwòkọ́ṣe eré fáwọn tí ń bọ̀ lẹ́yìn àtàwọn tí ń wò wá àtàwọn tí ń tẹ̀lé ipasẹ̀ wa, nítorí pé ipasẹ̀ àwọn tó ṣáájú tó dáa là ń tẹ̀lé yìí. Tilka atharuhum tadullu alayhim fanzuru ba'dahum ila al-athar. Orí pa dáadáa àwọn sọ̀hábà làwọn tábìn gbẹ́sẹ̀ lé, orí pa dáadáa àwọn tábìn làwọn tábìn tábìn gbẹ́sẹ̀ lé, orí pa dáadáa yìí dáadáa yìí náà ní tẹ̀lé ra wọn títí títí títí. Káwa náà káwa gbé orí pa dáadáa lẹ̀, nítorí pé orí pa dáadáa yìí yóò mọ̀ ṣiṣẹ́ dáwà títí ila qiyami sáà. Ikhlas, ìtún ẹ̀mí ṣe, òun làkọ́kọ́. Káfà ó tún ẹ̀mí ṣe, kí ìtún ẹ̀mí ṣe ìkọ́ wá jẹyọ lára rẹ̀ láti irun orí ẹ̀ dé èékánná ẹsẹ̀ rẹ̀, kí ìtún ẹ̀mí ṣe kó jẹyọ lára ẹ̀, nítorí pé bí ìtún ẹ̀mí ṣe yẹn bá ti jẹyọ lára ẹ̀, yóò máa ṣiṣẹ́ dáwà lára àwọn ènìyàn. Kódà ìwọ gan ò ní sọ̀rọ̀ fún wọn, ṣùgbọ́n ìṣesí rẹ yóò sì máa ṣe dáwà lára wọn, yóò máa jíṣẹ́ lára wọn. Ẹlòmíì ó máa sọ pé, ah, ǹjẹ́ mi náà ò ní kọ́ ṣe rí lára bàbá yìí? Ǹjẹ́ mi náà ò ní kọ́ ṣe rí lára àfáà yìí? Ǹjẹ́ mi náà ò ní kọ́ wà rí lára àfáà yìí? Àwa burú lónìí tó wá já sí pé àwòkọ́ṣe eré yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ẹ ibi tó ti yẹ ká ti bá ibẹ̀ ní ti ń wò ó. Kálukú túnra ẹ̀ ṣe, Ọlọ́run ó tún gbogbo wa ṣe. Àwòkọ́ṣe eré fi sidq, níbi òótọ́, ẹja lójó lóòótọ́ o. Kágbé lọ́tọ̀rí àwọn ìmáàmù àgbà, àtàwọn ìmáàmù kéékèèké, àtàwọn àfáà tí wọ́n tẹ̀lé wọn, àtàwọn akọ́mọ́ńkéwú, àtàwọn ajíṣẹ́ ẹ̀sìn, àtàyè kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan wà, káwá bọ́ sórí jàmá, jàmá ọkùnrin, jàmá obìnrin, àtẹni tí ń tajà, àtẹni tí ń rajà. Ẹ jẹ́ káwa náà ká lọ́jọ́ lóòótọ́, káwá fi àwòkọ́ṣe eré ìjó lóòótọ́ tànábì, ìjó lóòótọ́ alámọ̀ọ́nà tànàbí ìjálámọ̀ọ́nà. Ẹ jẹ́ káwa náà ká gbé e jáde láwùjọ. Ẹ jẹ́ ká fi ṣàwòkọ́ṣe eré. Gbogbo ìyẹn ń ṣe, c'est tout le monde qui fait ça, toi-même tu peux le faire. Bọ́ba ti tako Ọlọ́run, tó tako ọ̀rọ̀ Ọlọ́run, tó tako ara nábì, sọ fún wọn pé rejeté. Àwọn sọ fáfá yìí pé mais c'est tout le monde qui fait ça, toi-même tu peux le faire, ça ne gêne pas. Ah, àfa àpapọ̀ wa kẹsẹ̀ sí òun náà wá kọwọ́ sí pé c'est tout le monde qui fait ça, tout le monde fait ça. Rárá, ìwọ gẹ́gẹ́ bí ipò tiẹ̀ àti iṣẹ́ dáwọ́ àti ẹ̀sẹ̀ á rejeté, ìwọ gbọ́dọ̀ dá padà ni, nítorí pé o gbọ́dọ̀ fi ìlóòótọ́ àti ìfi àmánà múlẹ̀ yìí, ìwọ gbọ́dọ̀ fi ṣe wáàsí. Asidq nínú tá a gbẹ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe dáadáa, good example la gbẹ́dọ̀ bá gbogbo aṣáájú ń bẹ̀. Owó mọ́ṣáláṣí wọn kó jẹ, owó àsálátù wọn kó jẹ, owó dáwà wọn kó mi, owó iṣẹ́ báyìí ọwọ́lẹ̀. Rárá, ká jìnnà sí i, torí pé gbogbo eléyìí ní tírẹ́sì ipasẹ̀ iṣẹ́ tá a gbé lọ. Gbogbo bí tí kálukú ti ṣubú ń bẹ̀, kó ronú sí i, Ọba tí máa tún ní ṣe kó tún kálukú ṣe, kí kálukú ó sì tètè padà sẹ́yìn túnra rẹ̀ ṣe kọjú ọkú ó tó dé. Torí pé tíkú bá ti dé, ó parí nìyẹn o, kọ́lá tún ṣe mọ́ o. Kíkú ó tó dé ṣiṣẹ́ rẹ̀, kíkú ó tó dé hùwà rẹ̀, kíkú ó tó dé ṣẹ̀sìn rẹ̀, kíkú ó tó dé hùwà rẹ̀. Àwọn tó ti kú dìtàn nìyẹn, kíkú ó tó dé ṣiṣẹ́ rẹ̀. Kọ́kọ́ ó ṣe rere, kíyàwó ó ṣe rere pẹ̀lú òótọ́, kẹ́ ẹ sì fi ìwà yìí kẹ́ ẹ fi lé àwọn ọmọ lọ́wọ́. Nítorí tẹ́ ẹ bá fi ìwà yìí fi kọ́ àwọn ọmọ, wàhálà ní ọ̀jẹ́ o. Àwòkọ́ṣe gbogbo fọ́tókọ́pì tá ń bá lára ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí, bí ọjọ́ ṣòkòtò yóò jọ tòbí, bí ọjọ́ ti bàbá yóò jọ ti ìyá. Káwo ibi tó dáa, ká jáwò kọ́ṣe eré, ká jẹ́ good example fún gbogbo àwọn ọmọ wa lórí iṣẹ́ àti lórí ìṣesí àti fáwọn jama wa. Nígbà tí wọ́n jẹ́ bàbá, níbi ọjà rẹ irọ́ ló ń pa, níbi òwò rẹ irọ́ ló ń pa, gbogbo ohun táwọn ọmọ ń rí lọ́dọ̀ rẹ kìí sòótọ́, o ti ń kọ́ wọn sérí ọwọ́ yẹn nìyẹn. Tó bá dọ̀la, àwọn náà ò ní ṣe ń tọ́ dáa ihun tí wọ́n rí lọ́wọ́ rẹ wọn, bí bàbá àti ń ṣe nù, bí màmá àti ń ṣe nù, báwọn náà ti máa ń ṣe nù, bí gbogbo èèyàn ti ń ṣe nù. Níta abalaye nísìnyí, bí gbogbo èèyàn ti ń ṣe nù. Bí gbogbo èèyàn bá ń ṣe bẹ́ẹ̀, ṣọ́ yẹ̀wọ̀, ṣọ́ wá yẹ̀wọ̀, ṣọ́ yẹ kí wò ó ṣe bẹ́ẹ̀, ṣọ́ yẹ ká tún báwọ̀ náà bẹ́ẹ̀. Bí èyí ti ń bẹ lóko wa lọ́run nísìn, gbogbo èèyàn ló ń ṣoògùn, gbogbo èèyàn ló ń ṣẹbọ, gbogbo èèyàn, ṣó sì yẹ ká tún báwọ̀ náà bẹ́ẹ̀? Ìwọ Alájì, ṣó yẹ ká bá wọn bẹ́ẹ̀? Ìwọ alájà, ṣó yẹ ká bá wọn náà bẹ́ẹ̀? Gbogbo eléyìí sọ̀nà tiẹ̀ yẹ kó jìnnà síbẹ̀, ó yẹ kó yẹ fún bẹ́ẹ̀. Ẹni tó ẹ bá fẹ́ ó sìnkú rẹ̀, àwọn ni ọba ṣe. Ẹni ọba fẹ́ ó sìnkú rẹ̀, àwọn ni ọba ṣe. Torí ìjọ tó ọba kú, kọ́ mọ́ fún àwọn àfáà ní wàhálà. Tó bá ti kú, káwọn àfáà ó sì jòkó ńlé wọn, káwọn tó sì lòkú rẹ̀ kí wọ́n wá gbé, wàhálà ò sí ń bẹ́ẹ̀. Àmọ́ tó ń jẹ lọ́dọ̀ àwọn àfáà, tó tún jẹ lọ́tún, tó ń jẹ lọ́sì, tó ń jẹ wájú, tó ń jẹ lóyìn, tó ń jẹ lókè, tó ń jẹ nsàlẹ̀, ìjọ wa kú, ọ̀nà mẹ́rin wọ́n pokù rẹ̀ sí. Ìbá tí ń jẹ́ wàhálà ń bẹ òjú bẹ́ẹ̀ náà lọ. Tó bá sọ bí tó ti tó, ẹnìkan ò ní lé ọmú. Ẹjẹ́ ajá ò kọ́ ṣe rè. Al-ilmu, àwòkọ́ṣe rere níbi mímà. Gbogbo àfáà tí kéwú yé kọ́ lọ kéwú, èyí tí kéwú yé kọ́ katíà, kó sì gbájúmọ́ dáadáa. Kó má dàbí àwọn kan tí wọ́n ṣe ń lọ ké ojú ewé méjì mẹ́ta tí wọ́n wá ń dà lúrú pẹ̀lú ẹ̀. Nítorí pé nisful ilmu fitna, bímọ ọba ti tó lẹ̀, wàhálà ni ó máa jẹ́. Àwòkọ́ṣe eré lànàbì jẹ́ níbi mímọ̀. Fa'lam annahu la ilaha illallah wastaghfir li dhanbik. Ìmọ̀ ni ọ farabalẹ̀ ló ní ìmọ̀ dáadáa. Gbogbo àwọn ọmọ kéwú lónìí, ẹjẹ́ jáwò kọ́ṣe eré lára àwọn àfáà wa níbi mímọ̀. Láwọn àfáà wa tí wọ́n fẹ́ràn kéwú, tí wọ́n fẹ́ràn tíra, tí wọ́n fẹ́ràn ìmọ̀, lójoojúmọ́ ni wọ́n ń ra tíra. Sábà tún ra tíra, tíra mélòó ni wọ́n rà? Tíra mélòó ló rà? Ǹjẹ́ o ní tíra gan? O ní tíra, òun pera ẹ̀ láàfáà. Sáwọ́ kọ́ṣe eré nu. Gbogbo tíra àwọn orí nẹ́ẹ̀tì ló wà, gbogbo tíra àwọn orí gógù ló wà. Èyí tó wà lórí gógù ọmọ wà lórí gógù, èyí tí ń bẹ́ńlé ọmọ bẹ́ńlé tó ọmọ gbé jáde tó ọmọ kà á. Lọ́wọ́ àwọn àfáà wa àgbààgbààgbà dáadáa, ọba tíra nílé wọn bámú tí wọ́n sì ń kà á. Èwo làwọn kan wá dé lónìí tí wọn ò ka tíra, tí wọ́n bá ti wá gbọ́ ojú ewé kan, ojú ewé kan ṣo yẹn náà, ojú kan ṣo tí wọ́n fi gbọ́ yẹn náà ni wọ́n fi máa gbé jáde. Wọ́n wá ń sọ àwọn èèyàn nù, wọ́n wá ń sọ àwọn èèyàn nù, wọ́n wá ń sọ àwọn èèyàn nù. À ní sínú wọn pẹ̀lú ògo ti Ọlọ́run. Ká jẹ́ àwòkọ́ṣe eré fún gbogbo àwọn ọmọ kéwú wa níbi mímọ̀, káwọn ọmọ kéwú ó rí i pé àfáà wa wọ́n fẹ́ràn kéwú, kí wọ́n má rà pẹ̀rẹ̀ pé ara máa ń ní àfáà ni. Tá a bá kó tíra jáde nísìnyí, ara ọmọ ní àfáà ni. Tára bá ti ń ní ìwọ àfáà ńgbà tí wọ́n bá ń kó tíra jáde, àwọn ọmọ kéwú tó kó lọ́wọ́ tí wọ́n ń gbélé rẹ, tó ń tọ́jú, tó ń bọ́, báwo ni wọ́n ṣe wá nífẹ̀ẹ́ sí tíra? La àwòkọ́ṣe eré nínú ikhlas, nínú sidq, nínú ilm. Gbogbo àwọn àfáà jẹta, Àwọn àfáà jẹ́rin, àwọn àfáà járun, títí dórí àwọn àfáà àná, wọ́n fi àwòkọ́ṣe rere, wọ́n fi hàn níbi mímà. Bọ́ bá ń gbọ́ wá sí wọn báyìí, ìwọ gan tó ọmọ kéwú, ilé kéwú sì mọ wù ọ lọ. Gbogbo àwọn òbí tí wọ́n fi àwọn ọmọ ránṣẹ́ sílé kéwú ní ayé ìjẹta, láyé ìjẹrin, láyé àná, good example mímà ni wọ́n rí lára àwọn àfáà. Màá gbé ọmọ yìí lọ fún àwọn àfáà wa ní Sàkété, màá gbé ọmọ yìí lọ fáwọn àfáà wa nílọrin, màá gbé àwọn ọmọ yìí lọ fáfáà wa lágége, lọ́dọ̀ àwọn bàbá lágége. Ìmọ̀ àwọn bàbá yẹn ló ń jẹ́ uswatun hasana tí kálukú wa ń sáré ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ lónìí, ìmọ̀ tí ń bẹ lára rẹ̀ gẹ́ ìmọ̀ ṣètọ́ọ̀nì ni. Ńgbà tí ó bá rí, ńgbà tóun náà bá mọ ń tọ́ dáa mọ́ pẹ̀lú ìmọ̀ tí ń bẹ lára ẹ̀, ìmọ̀ wa di tí mọ̀ ọ́ jẹ́ kúdùwà má lára àwọn onímímà. Tó bá rí bẹ́ẹ̀, a ti wà ní alikiyama ti dé nìyẹn o. Ìmọ̀ lára olùkọ́ tí ń kọ́ ọmọ níléèwé, ìmọ̀ lára ìyá tí ń tajà, torí pé ìmọ̀ kan ni wọ́n náà kọ́ àwọn ọmọ yẹn. Ọ̀gá abiṣẹ́ níṣẹ́ tàyẹ̀, níṣẹ́ agbẹ́gi, níṣẹ́ mason, lóríṣiríṣiríṣiríṣi ìmọ̀ kan lè tẹ́yìn náà ń kọ́ àwọn ọmọ. Ẹ jẹ́ káwọn ọmọ orí good example lára tí náà. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Níbi ikhlas, kájáwò kọ́ ṣe eré ń bẹ́. Níbi òótọ́, kájáwò kọ́ ṣe eré ń bẹ́. Níbi mímà, kájáwò kọ́ ṣe eré ń bẹ́. Ká má kọ́ ṣe àwọn onímímà kan tí wọ́n lọ ké ojú páálí, wọn ò kénú páálí, wọn a máa wá yẹ̀yẹ́ àwọn àfáà, wọn a máa bú àwọn àfáà, wọn a máa làánà wọn, wọn a máa pè wọ́n lórúkọ tí wọn ò jẹ́. Kò sí mọ̀kàn tí ń jẹ́ bẹ́ẹ̀. Ní tí máa ń bẹ lọ́wọ́ tiẹ̀ ni ó sọ fáwọn èèyàn, káwọn yìí náà ó sì sọ ní tí máa ń bẹ lọ́wọ́ wọn fún ọ. Èyí tí ó bá jọ yẹra yín, ẹjọ́ jókòó kẹjọ fi mímọ̀ fi yẹra wọn kójú bá ń lọ. Kájá ò kọ́ ṣeré. Ọlọ́run yóò ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ máa tẹ̀lé wa ká lọ. Báwo la ṣe jẹ́ àwòkọ́ṣe eré níbi àwọn ọ̀dọ́ tá à ń pè níbi iṣẹ́ dáwà lónìí? Ẹ tẹ̀lé wa ká lọ. Subhanallah wa bihamdihi subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run, ayin Ọlọ́run, afògo fún Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ rẹ̀, a sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó ṣáájú tó sì jáwó kọ́ṣe eré fún gbogbo àwọn tí wọ́n ti ṣáájú lọ. Gbogbo àwọn sọ̀hábà lẹ́yìn rẹ̀, àwòkọ́ṣe eré ni wọ́n jẹ́. Àwọn tábìrìn àwòkọ́ṣe eré ni wọ́n jẹ́. Gbogbo àwọn àfáà wa onímọ̀ tí wọ́n ti lọ, àwòkọ́ṣe eré ni wọ́n jẹ́. Gbogbo àwa náà tá a dé lónìí, ẹ jẹ́ á gbìyànjú ká jáwòkọ́ṣe eré fún gbogbo àwọn ọmọ kéwú tí ń bẹ lọ́wọ́ wa lónìí, àti fún gbogbo jàmáà tí ń wò wá, àti fún gbogbo àwọn ẹni tí ó máa rìn nípasẹ̀ wa, àti fún gbogbo àwọn ẹni tí ó máa gbọ́ ọ̀rọ̀ wa tó bá di ọjọ́ ọ̀la. Tá a bá ń bẹ láyé, ká máa jáwòkọ́ṣe eré. Bá a bá sì ti kó láyé, ká máa jáwòkọ́ṣe eré. Nínú ọ̀nà tá a máa gbà tá a fi máa jáwòkọ́ṣe eré, ọ̀kan ń bẹ, òun náà ni ikhlas. Ẹlẹ́kejì ń bẹ, òun náà ni àsídíkù. Ẹlẹ́kẹta nínú ọ̀nà tá a máa gbà jáwòkọ́ṣe eré náà ni mímá. Ká jáwòkọ́ṣe eré níbi mímá. Àwa tá a kéwú, ká máa tọ́ tírà dáadáa, ká máa ka tírà dáadáa, ká jẹ́ káwọn ọmọ kéwú wa kí wọ́n rápẹ̀rẹ̀ pé àfáà wa wọn ò fi kéwú ṣeré, àfáà wa wọn ò fi mímọ̀ ṣeré, àwọn àfáà wa wọ́n ń tẹ̀síwájú ní gbogbo ìgbà. Bọ́mọ kéwú bá rẹ́ àmì pé ọ̀lẹ làfáà pàápàá, ọmọ ò lè kéwú. Tọmọ bá rí wípé ìrònú bá ṣe lọ sóde lójoojúmọ́ níbẹ̀ fáwọn àfáà, ọmọ pàápàá ò lè kéwú, kò lè kéwú. Àmọ́ tó bá rí wípé bó bá gbọ́rọ̀ dáwọ́rà á lọ, bó gbọ́rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ á lọ, kò ní pera rẹ̀ lẹ́ni tó ti dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa ń bẹ, kọ́lọ́mbà ní ṣe dáadáa fún wọn, Tó yẹ sí pé kò síbi tí wọ́n bá ti gbúrò mímọ̀ wọn ò débẹ̀. Kọ́dà kójọ́ máa kéwú wọn gangan ló fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́, wọn ò lọ bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tòní ò rí bẹ́ẹ̀. Ṣáwa lá lọ tẹ́tí àṣíwájú wọn ni? Ṣáwa lá lọ sọ́dọ̀ wọn ni? Ọjọ́ òun wọn bí àwọn eléyìí. Bọ́ ọ bá ń ṣe bẹ́ẹ̀, o lè jáwọ́ kọ́ ṣe eré. Àwọn títún ń bọ̀ lẹ́yìn tiẹ̀ náà àtàwọn ọmọ tí wọn náà ń kó jẹ́, wọn ò ní lè ní ìtẹ̀síwájú. Nínú ibi tá a gbé jáwọ́ kọ́ ṣe eré, pàtàkì jùlọ fáwọn ọ̀dọ́ tí ń bẹ lásìkò tá a wà yìí, atamasuk bilikitaabi wa sunna, kádìrọ̀ má alukur'ani dáadáa àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ká tẹ̀lé ìlànà Ọlọ́run, ká tẹ̀lé ìlànà anabi, kó lapa lára wa, kó lapa lára wa níbi ìlọ mọ́sálásí lásìkò, níbi ìpèrun sásìkò, níbi ìgbé ìkámà sásìkò, níbi ìdúró yan náfìlà bàbá kírun tán, níbi azkar, níbi ìmúra, níbi ọ̀ṣọ́. Kárí ìwọ náà tó o jẹ́ lẹ́sìn, tó o jó ní mímà, kárí ọ ní good example, kárí ẹ ní exemplaire. Ká má rí ọ jákujáku, ká má rí ọ ní rírí tí ò dáa, kí wọ́n náà kọ́ wà proportionnel máwọn àfáà tí wọ́n dá láwọn ẹni Ọlọ́run. Kọ́ má jẹ́ sí pé kàṣẹ́rí mọ́tò ní ọ́ da lẹ́ńjìnì rẹ̀, nǹkan kan ò sí ń bẹ̀. Kàṣẹ́rí ìláyé sì kọ́ fẹ́ rí kí wọ́n tó rí mọ̀tẹ́. Mọ́tò bá kọjá, mọ́tò yìí da, ẹ́ńjìnì rẹ̀ náà da, ń tà ń fẹ́ lára àwùjọ tá a wà lónìí nù. Àwùjọ tá a sì wà lónìí, àwọn ọ̀dọ́ tí ń bẹ pẹ̀lú wa, 90% wọn, ẹ̀sìn ò yé wọn, ọ̀rọ̀ Ọlọ́run ò yé wọn, ọ̀rọ̀ ànábì ò yé wọn. Wọn ò fẹ́ gbọ́tọ̀ Ọlọ́run, wọn ò sì fẹ́ gbọ́tọ̀ ànábì, wọn ò fẹ́ gbọ́tẹ̀sìn. Bàbá pé wọ́n bí wọn ò gbọ́ ò, ká ṣàdúrà fún wọn. Ká pé Rọ̀bánà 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 lìhùnlá, má jẹ́ wọn ò bá ìgbọ́ dọ́dọ̀ rẹ̀ Olúwa. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lónìí, àìgbọ́ àìgbà ọ̀pọ̀ lẹ́mìí ọ̀pọ̀lọpọ̀. Ẹ wá jẹ́ ká dìrọ̀ ọmọ dáadáa. Nígbà tí wọ́n tọ́ jáfa tó ìlọ mọ́ṣáláṣí kírun, wọn ò rí ọ láìla, wọn ò rí ọ lálàsárì, wọn ò rí ọ ní jàmá, wọn ò rí ọ níbì kan bẹ́ẹ̀. Àwọn ọ̀dọ́ tí ń gbàdúgbò gán mọ̀ yìí pé àáfàá ń bẹ́ ń bì bọ̀ tí wọn ò rí ọ mọ́ṣáláṣí rí. Wá sí ò lọ fẹ́ wá ṣe fún wọn. Ìwọ náà fi máa lọ mọ́ṣáláṣí fi ṣe wáàsí fáwọn ọ̀dọ́ tí ń bẹ ní kàràkàrà rẹ, táwọn náà wà kọ́ ṣe irú in tó ń ṣe yìí, tí wọ́n fi wá ṣe bí ìwọ náà. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Jẹ́ni tí ó dìrọ̀ mọ́ t'Ọlọ́run dáadáa, tí ó dìrọ̀ mọ́ Alukur'ani dáadáa, tí ó dìrọ̀ mọ́ sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam dáadáa, táà ní rí ọlá látakò alukur'an, táà ní rí ọlá látakò anabi, táà ní rí ọlá látakò àwọn àfa. Àfa àti bá ń ṣe tí ọ̀dà, ẹja pé ká kìlọ̀ fún. Àmọ́ ká wá pa gbogbo wọn pọ̀ pé gbogbo àwọn àfa, rárá, sí ti ń jẹ́ bẹ́ẹ̀, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ká sì má fẹnu fi gún gbogbo iṣẹ́ táwọn àfa ń ṣe wípé wọn ò rí nǹkan kan ṣe, wọn ò rí iṣẹ́ kan ṣe. À tá ń sọ bẹ́ẹ̀ fún ọ. Ìbọn tí àwọn tí wọ́n jòkó ṣe súnà tìyẹ gan, ẹ̀sìn kan ló yé wọn ni wọ́n fi ṣe. Wọn bá tí máa sọ ọ ló kọ. So èyí tí bá ń ṣe tí ọ̀dà, òun ẹja pè ká ṣe wá sí fún. Ẹja fi ìtẹ̀lé talukur'an àti ìtẹ̀lé súnà táwa náà ń kà tá ń júwe fáwọn èèyàn, ẹja fi ìtẹ̀lé yìí, ẹja fi ṣe wáàsí, ẹjẹ́ ó jẹ́ wáàsí fáwọn èèyàn. Àwa là ń sọ fáwọn èèyàn pé kírun lásìkò, tágogo òrùn bá tó àdìde. Àwa là ń sọ fáwọn èèyàn yìí pé ìtọ́lọ́nfẹ́rẹ̀ básìkò ẹ bá tó àṣe. Àwa là ń sọ fáwọn èèyàn ẹ̀yàn náfìlà kẹ́ẹ̀tọ́ kírun ẹ ṣe pé àwa là ń sálámà, là ń bẹ́kùn mọ́ṣáláṣí, là ń tó jáde. Ọ̀dà táwa wá ń ṣe bẹ́ẹ̀, àwọn tí ń wò wá, àwọn ọ̀dọ́ tá ń pè, àwọn ọ̀dọ́ tá ń ṣe wáàsí fún wọn, àwọn àfáà, àwọn al-ulama ar-rabbaniyun, àtọ̀rọ̀ wọn, àtiwòrán wọn, àtiṣesí wọn, gbogbo ẹ̀ ni wọ́n gbà wípé àwọn èèyàn ò mú wáàsí ń bẹ̀. Ẹ wá ní rí wọn kí wọ́n ṣe jákujàku.
Kí ló wá dé títí wa ò ṣéǹjì, táwa náà ò ronú ká ṣéǹjì? Ọlọ́run tún gbogbo wa ṣe o. Nínú tí a gbà tá a fi máa tọ́ka àwọn ọ̀dọ́ tí wọ́n fi jẹ́ àwòkọ́ṣe eré, òun náà ni asọ́bùrù, ìjó ní sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ oníwàásí mi ń bẹ bíjà bá dé ayọ̀bẹ. Ọ̀pọ̀lọpọ̀ àfáà mi ń bẹ bíjà bá dé atúláwà ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹni Ọlọ́run mi ń bẹ bíbínú bá dé àmọ́ kẹ́ ẹ̀ṣẹ̀. Àwọn àfáà ń gbá ẹ̀ṣẹ̀ lóde owó, àwọn àfáà ń gbá ẹ̀ṣẹ̀ níbi àbọ̀dé òde torí owó tí wọ́n pín. Ẹ dákun, òkè ariwo tó bá gbérù ìjà yẹn jáde, gbogbo àwọn tí wọ́n bá ń gbúrò, kí lẹ fẹ́ kí wọ́n mú wọbẹ̀? Àwọn àfáà ń jà nítorí ẹni tí wọ́n fẹ́ lọ ọ̀dọ̀ rẹ̀ lọ́ọ́ ṣe ìbẹ́lọ́n fún. Wọ́n wá ń lérí síra wọn, wọ́n tún wá ń sà síra wọn. Ẹ dákun, gbogbo eléyìí àwòkọ́ṣe òní ọmọ jẹ́ fáwọn ọmọ kéwú tá à ń kó, àwòkọ́ṣe òní ọmọ jẹ́ fáwọn ọ̀dọ́ tí ń tẹ̀lé wa. Àwòkọ́ṣe eré nísìnyí ń bẹ lára Ànábì sallallahu alayhi wa sallam. Níbo la Ànábì ti ṣerú ẹ̀? Níbo làwọn sàhábà ti ṣerú ẹ̀? Níbo làwọn tábìyìn ti ṣerú ẹ̀? Lóòótọ́ àdámọ́ ẹ̀dá inú abíyàn, but bínú bá bí ni ká sì tẹ́ níbà. Gbogbo ẹ̀sìn kọ́ lè sì bá a dé wá sí ibi èsì ọ̀rọ̀, bá a dé wá sí tọ̀hún èsì ọ̀rọ̀, bẹ́ẹ̀ gbọ́ wá sí òkè ọmọ màá dá padà, bẹ́ẹ̀ gbọ́ wá sí ilẹ̀ màá dá padà. Kí ló ń dá padà sí? Wọ́n náà ní sùúrù ni. Waja'alna ba'dakum li ba'din fitnatan atasbirun wa kana rabbuka basira. Fitina àti wàhálà yóò máa kọlura wa náà ni, ṣùgbọ́n bàbá ti ń kọlura wa yìí, ìwọ tó ọjà ṣáájú tó mọ̀ yìí pé tìyẹ́ ọmọ jẹ́ kọ́, yóò sì máa jẹ́ wáàsí, yóò sì máa jẹ́ àwòkọ́ṣe rere, jẹ́ káwọn èèyàn ráwòkọ́ṣe rere lára rẹ̀. Aburú ṣẹlẹ̀, ìwọ kọ́ lọ́mọ ṣépè, èpè ó wà mí rẹ̀, ṣùgbọ́n yín tí ń bẹ nínú àtìmọ́tọ́ ọmọ fi tẹ̀ ẹ́, torí pé àwọn tí ń wò ọ́ pọ̀. Ló fi já sí pé táburú bá ṣẹlẹ̀ sọ́dọ̀ àfà, táwọn yẹn bá débẹ̀, ẹ mú mọ́ra o. Tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ sàdàpọ̀ ẹ má sọ kankan, torí pé gbogbo ohun tó fẹ́ sọ yìí làwọn èèyàn máa lọ nóòtì ẹ̀ kalẹ̀ ni wọ́n máa kọ́. Kò tẹ́ ẹ jáyé réseaux sociaux yìí, wọ́n kọ́ kalẹ̀, omi wọ́n ka fídíò rẹ̀ kalẹ̀ pínṣín báyìí ni. Jọ́tọ̀ bá ti lọ sọ nǹkan míì tó bá dàpọ̀ báyìí, wọ́n lọ gbé tọ̀hún yẹn, ìwọ rò pé o ti gbàgbé ni. Àwọn èèyàn ti tọ́jú ẹ̀ ńlẹ̀ kéésàlì kìámọ̀ láàdè kí wọ́n tó kó fáìlì jáde. Àwọn èèyàn kó fáìlì 1960, 1980, wọ́n kó jáde fún ọ nísinsìnyí pẹ̀lú fídíò àtòdíò àti gbogbo ẹ̀. Òun rèé tẹ̀ sọ́njọ́ náà, tẹ̀ wíńjọ́ náà, òun rèé. Ọ̀dà ó kọ̀nà àbáyọ, ó kú bólúwa rẹ̀ ó ṣe bọ́. Àfi ká tún fi sùúrù yìí náà pàápàá ká tún fi jíṣẹ́ Ọlọ́run, ká jẹ́ kí sùúrù yìí kó wà nínú táwọn ọ̀dọ́ wa náà mọ kọ́ lára wa lónìí. Kò sọ́mọ kéwú náà tó kéwú lọ́dọ̀ bàbá wa Lágége, àwọn afáwa àgbà Sheikh Adam rahimahullah ta'ala, tí wọ́n mọ̀ sọ pé pẹ̀lú sùúrù táwọn bàbá Lágége ní láyé. Gbogbo àwọn àfáwa àgbà tó ṣáájú wa ní Markaz ní Sakété lọ́dọ̀ àwọn bàbá Ṣítù Thani, àwọn bàbá yẹn ní sùúrù láyé. Àwọn bàbá wa Khalifa ká má tún sọ, wàláhì àwọn bàbá yẹn wọ́n ní sùúrù láyé. Àwa ọmọ kéwú tá a rí sùúrù lára àwọn bàbá yìí, wọ́n ń fi sùúrù yẹn fi sọ fún wa yìí pé ẹ̀yin náà jọ wá o, ẹ̀yin náà ní sùúrù o. Ṣáwà tá a wá kéwú lọ́wọ́ àwọn bàbá yìí, ṣáwà tún wá jó ní sùúrù lónìí, ṣáwà náà tún wá kọ́ àwọn ọmọ kéwú wa sórí sùúrù lónìí. Àfáà mi ti ṣagídí títí agídí ti bayé ẹ̀jẹ̀, agídí ti palẹ̀ mọ́ wá sí kò lórí àfáà mi gan. Tí bá ń sọ̀rọ̀ báyìí, òun gan ò tún mọ ihun tí ń sọ mọ́, ihun tó dáa kan ò sínú tí ń sọ. Àwọn èèyàn kan ká fídíò wọn kan lọ tà ń gbòòrò tí ò sí àǹfààní kan bẹ́ẹ̀. Èsì ọ̀rọ̀ ní gbogbo ẹ̀, ìbínú orí ní gbogbo ẹ̀, ìjà ní gbogbo ẹ̀. Ìlà àìnà wa ìlà mẹ́ta. Ẹ dákun, ibo là ń kó lọ? Ìgbà wo láwa ṣe dà? Ikú ló ti dé tán yìí, ikú ló ti dé tán yìí.
Ìjà àtijọ́ tí ò parí, ikú ló ti dé tán. Àsàrà ìlú ló ti kanlẹ̀kùn kálukú tán. Kí ló wá dé tá a ní ṣe sùúrù? Táwa náà bá jẹ́ òkọ́ ṣe eré, tá a fẹ́ jẹ́ good example, sùúrù tá nábì ní tó fi gbé pẹ̀lú àwọn sọ̀hábà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Hadithatul ifk tí wọ́n purọ́ tí ọ̀dá mẹ́yàwó ànábì sallallahu alayhi wa sallam ní sojú ayé ànábì sallallahu alayhi wa sallam, tí àna rẹ̀ Abubakar radiyallahu ta'ala anhu tó fún lọ́mọ tí sì ń bẹ́ẹ̀ ní sojú ayé gbogbo wọn, àwọn tí wọ́n wá pa gbogbo rọ̀ yìí kánàbí ọwọ́ yá fi wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Kí ló wá dé títí wá ọ̀tán? Kí ló dé tá a fi sùúrù fi ṣàwòkọ́ṣe eré fáwọn ọmọ kéwù? Kálukú wa ń kọ́ àwọn ọmọ kéwù sórí ìjà, sórí ìbínú, sórí wàhálà, sórí fìtínà. Ila mata, ila aina wa ila mata? Níbo la ń kó lọ? Níbo la ń kó lọ? Ọlọ́run ṣamọ̀nà gbogbo wa o. Kájá òkọ́ ṣeré níbi kọ̀náà, alkọ̀náà, káyàyọ ọkàn. Àìyáyọ ọkàn nínú ayé lónìí, òun ni fìtínà àkọ́kọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àfà ń bá káàkiri, tí ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn ń bá káàkiri, tí ọ̀pọ̀lọpọ̀ aṣáájú ẹ̀sìn ń bá káàkiri, tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá abiṣẹ́ ń bá káàkiri, tí ọ̀pọ̀lọpọ̀ olùkọ́mọlẹ́kọ̀ọ́ ń bá káàkiri. Táwọn àfà ò níye, táwọn mẹ́túrò ò níye. Àìyáyọ ọkàn, gbogbo ohun tọ́lọ́run ṣe kò tó ẹlòmíì, kò gbà wípé Ọlọ́run tún lè ṣe ohun tó ju ti lágbájá lọ, Ọlọ́run lè ṣe fóun, kò wá yayọ ọkàn, kò mú oore fọlọ́run lórí ẹ̀. Ọpọlọ àìyáyọ ọkàn ń dààmú ọkọ mi, àìyáyọ ọkàn fìtínà ló jẹ́ lẹ́mìí ìyàwó mi. Ńgbà tí ó yáyọ ọkàn lérí oore tọ́lọ́run ṣe fún lára ọkọ rẹ̀, kò yáyọ ọkàn lérí oore tọ́lọ́run ṣe fún lára ìyàwó ẹ̀, kò yáyọ ọkàn lérí oore tọ́lọ́run ṣe fún lára àwọn ọmọ ẹ̀, kò yáyọ ọkàn lérí oore tọ́lọ́run ṣe fún lára àwọn ọmọ kéwú ẹ̀, kò wá láyọ ọkàn. Bójú rẹ̀ ó ṣe mọ́ bùrẹ̀, bójú rẹ̀ ó ṣe mọ́ bùrẹ̀. Tó bá ti rówó, tó bá ti gbúrò owó, tó bá ti gbọ́rọ̀ ayé. Wa mal hayatu dunya illa mata'ul ghurur. Bọ́ọ̀ bá láyé títí títí tọ́ bá bá bọ́ọ̀ láyé títí bọ́ọ̀ bá ayé ó padà fi ọ́ sílẹ̀, ìwọ náà ó sì fàyè lẹ̀ tí kálukú ọmọ bá tiẹ̀ lọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ àyàyọ ọkàn nínú ayé, ká fi ìyàyọ ọkàn yìí ká fi júwe àwòkọ́ṣe rere, pàtàkì jùlọ àwa tá a jáfa lálákọ́mọ́nkéw, lálágbẹ́sìnga, láládìíní, àtìlẹ́yìn jàmáà tẹ́ wà nínú ẹ̀sìn náà, ẹ̀yin náà yáyọ ọkàn. Ìfẹ́ kó gbogbo ẹ̀ jọ, ìfẹ́ ní gbogbo ẹ̀, ìfẹ́ jaṣáájú gbogbo ẹ̀, ìmọ̀ pààyàn ni, ìmọ̀ pààyàn. Ìfẹ́ sọ wípé èmi nìkan, èmi nìkan, èmi nìkan, ìmọ̀ pààyàn ni. Bọ̀tí yáyọ ọkàn, àrídọ̀ bil qalil nínú kọ̀náà ló wà. Ìbá ìtọ́lọ́mù wa iná, Alhamdulillah, Ọlọ́run tún ṣàlékún rẹ̀. Béèyàn ò bá yáyọ ọkàn kò ní lè dúpẹ́ lérí díẹ̀ tí bá ń rí o. Béèyàn ò bá sì ti dúpẹ́ lérí díẹ̀ tí bá ń rí kò ní rí mi gbà, nítorí pé la in shakartum la azidannakum lọ́lọ́wọ́n bá wí, la in shakartum la azidannakum wa la in kafartum inna adhabi la shadid. Bẹ́ẹ̀ bá dúpẹ́ lérí, bẹ́ẹ̀ bá dúpẹ́ fún mi lérí tí mo ṣe fún yín, máa ṣàlékún rẹ̀. Àmọ́ ẹni tí ó bá yayọ ọkàn kò ní dúpẹ́. Àwọn tí ìbá yayọ ọkàn wọn yìí mọpẹ́ dù àtàwọn àtẹ̀yìn. Ọlọ́run ọba dákun, ká fi ìyayọ ọkàn ká fi kọ́ àwọn ọmọ tá à ń bí lónìí o, kí bàbá ó fi kọ́ ọmọ, kí ìyá ó fi kọ́ ọmọ. Bọ́ọ̀ bá fi kọ́ àwọn ọmọ láti ilé, bọ́ọ̀ ọmọ bá dẹ́ta olè lọ́mọ máa jà. Nítorí pé àìyáyọ ọkàn òun nílẹ̀kùn àkọ́kọ́ tí ṣètọ́nù máa ṣí tó bá fẹ́ di olè mẹ́rù fẹ́yàn. Kọ̀ wá ní tó nǹkan kan wá ní tó bí wọ́n gbé fún yóò tún mọ wò mí ni ní ọmọ bu hàìhàìn. Èyí tí wọ́n gbé fún bẹ lọ́wọ́ rẹ̀ kò tí ì ṣe bákan, omi ti tún wù. Àìyáyọ ọkàn òun nílẹ̀kùn àkọ́kọ́ tí ṣètọ́nù máa ṣí. Kọ́lọ́ mọ́jẹ̀ ò ṣí sí gbèsè ayé wa, kọ́mọ́ ṣí sí gbèsè ayé àwọn ọmọ wa, kọ́mọ́ ṣí sí tàwọn ìyàwó wa, kọ́mọ́ ṣí sí tàwọn ọkọ wa, Kó má ṣí sí gbèsè ayé jama wa. Gbogbo ẹni tí ṣòro bẹ́ẹ̀ ń bẹ nínú ẹrù rẹ̀, kọ́lọ́hun ó tètè bá ní yọ́kò, kóun náà ó sì lẹ́mìí àti yí padà. Èyàn ní a fi jẹ́ àwòkọ́ṣe eré tí ìwà wa, àwòkọ́ṣe wa, ìṣesí wa yọmọ wa jẹ́ wá sí fáwọn èèyàn táwọn èèyàn mọ̀ mú ń bẹ̀ pé a èèyàn rẹ̀ làwọn eléyìí. Irú ẹnu wo lọ fẹ́ darí sí ọjọ́ tó bá jáde kó láyé? Ẹlẹ́kẹ̀ẹ́jẹ́ ń bẹ̀, al-ijtihad wal-bu'd anil kasal. Ìwà jẹ́ onígbìyànjú, ìjẹ́ onígbìyànjú, a fi eléyẹ náà fi jẹ́ àwòkọ́ṣe eré, pàtàkì jùlọ fáwọn ọ̀dọ́ tí ń bẹ lásìkò yìí. Ọ̀lẹ ti pọ̀. Láyé ìjẹta kò síná, ẹ wo wàhálà táwọn bàbá wa ṣe, ẹ wo àwọn tó kàwé ńgbà, ẹ wo àwọn tó kéwú ńgbà nì. Láyé ìjẹrin kò sí tíra, kò sí photocopy, ẹ wo wàhálà táwọn àfà ṣe, ẹ wo wàhálà táwọn tó kàwé ṣe, ẹ wo wàhálà táwọn olùṣòwò ṣe. Kò sí kẹ̀kẹ́, kò sí mọ́tò, wọ́n mọ iye èèyàn tó ní. Ẹ wo wàhálà táwọn yẹn ṣe. Àwọn tó kọ́ṣẹ́ láwọn 1960, 1900 ní 80, ẹ wo wàhálà àwọn, ẹ wo gbìyànjú wọn. Ẹ wá wá àsìkò tá ń lò lọ yìí, iná ń bẹ, bẹ́ẹ̀ ni, omi ń bẹ, bẹ́ẹ̀ ni, títì ń bẹ, bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan ní ń bẹ. Ṣùgbọ́n bí gbogbo nǹkan ṣe ń bẹ, bó ṣe pọ̀ tó yìí, bẹ́ẹ̀ lọ̀lẹ tí ń bẹ nínú ẹ̀ ṣe wá pọ̀. Ẹ jẹ́ wá jẹ́ àwòkọ́ṣe eré fún gbogbo àwọn ọmọ wa kí wọ́n bá ya ọ̀lẹ mọ́ni lára. Ó bẹ̀rẹ̀ lórí àfà, ó bẹ̀rẹ̀ lórí bàbá, ó bẹ̀rẹ̀ lórí ìyá, ó bẹ̀rẹ̀ lórí gbogbo ọ̀gá aṣẹ́. Gbogbo ìwọ tó o bá ti mọ̀ yí pé ẹnìkan ṣó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ tí ń wọ̀ ọ́, à ó ti di ẹni tí ọmọ kíyèsí nù. Torí pé tó o bá kíyèsí ìyìn tó ń ṣe yẹn lẹ́ni yẹn lòun náà máa kọ́. Tó bá wá di ọ̀la, yóò ní bí àwọn àfà wa ti ń ṣe nù, báwọn bàbá wa ti ń ṣe nù, báwọn ìyá wa ti ń ṣe nù, bí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ náà làwa náà máa ṣe, tí ó sì já sí pé ní tí ọ̀dà ni wọ́n ń ṣe. Bàbá tí bá ń sùn títí dágo 8 ń kọjá kó tó máa lọ kírun, ìgbà ó ní ọ̀lọ́bíṣẹ́, ó ti fọ̀lẹ́ kọ́ àwọn ọmọ, ó sì ti fọ̀lẹ́ kọ́ wọn níbi ẹ̀sìn, kò fẹ̀sìn kọ́ wọn, ó tún wá fi ọ̀lẹ fi kọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ òbí mi táwọn ọmọ bá ń kéwú, yóò sọ fún wọn pé mélòó ni bàbá wọn náà kà, ẹ fi ilẹ̀ bí wọ́n ń kàwé mẹ́tìrì wọ́n mọ́ lu ọmọ kan bẹ̀ mọ́ o, mélòó ni ìyá wọn náà kà, mélòó ni bàbá wọn náà kà, ṣé gbogbo wọn lọ́dọ̀ lónìí? Ó ti dá dá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, filẹ̀ filẹ̀ filẹ̀, jẹ́ kí wọ́n máa lọ. Ó ń fi ọ̀lẹ kọ́ wọn nìyẹn. A pé kára ó ní tayọ àlà, a pé kí ìyá ọ jẹ́ tayọ àlà, but bọ́ ọ bá tètè ṣe sùúrù kó o tètè fọ́ mi ẹ̀kọ́ gba formation láti ilẹ̀, bọ́ bá di ọ̀la kò lè protein kankan. Ìṣòro ẹ̀ lọ́pọ̀lọpọ̀ òbí sì dojúkọ lónìí. Wọ́n náwó sọmọ lórí, èyí tó lọ lóyìnbó lọ, èyí tó lọ Amẹ́ríkà ò níye, èyí tó lọ Europe ò níye, àwọn tí wọ́n lọ Japan ò níye, but bàbá ò jèrè kankan lára wọn nígbà tó jẹ́ sí pé ọ̀lẹ lẹ fi kọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ó ní bọ́ọ̀nù tí ó fọṣọ, ó ní bọ́ọ̀nù tí ó fọpánu, ó ní bọ́ọ̀nù tí ó nu kàró, ó ní bọ́ọ̀nù tí ó wẹ̀ fún, ó ní bọ́ọ̀nù tí ó fọnu fún. Iṣẹ́ ò lẹ fẹ́ kọ́ ọmọ yín náà gan ọmọ ẹ ṣe ń bẹ́ẹ̀. Bí ìyá gan bá ti jí, òun náà ti naṣẹ̀ sí di tèlé, òun ní owó títí mídì ni wọ́n ṣe lọ fọnu nídìí tèlé náà ni wọ́n gbé páànù wá fún wọn tí wọ́n ti fọnu bẹ́ẹ̀. Kí ló ń kọ́ àwọn ọmọ rẹ̀? Ìyá ọ̀já kò kọ́ ṣeré fọ́mọ. Ẹbí mi obìnrin kò lè ṣe bẹ̀, ẹbí mi obìnrin kò lè gbóná omi, ẹbí mi obìnrin kò lè tẹ̀bà, kò lè dí ẹyin, kò lè dí ẹyin. Tó bá délé ọkọ, kò sí ní tó ṣe, àwọn òbí rẹ̀ lọ́lá làṣẹ rẹ̀, àwọn òbí rẹ̀ lọ́sọ́ dìdàkudà. Àwọn ni wọn ò gbé ẹsẹ̀ tó dáa fún wọn, ò gbé wọn ò ní sí ẹ̀ sórí páà tó dáa. La fi ń sọ wípé ẹ má jẹ́ kó lẹ́ ọ jáde lára àwọn ọmọ, ẹ ṣiṣẹ́, ẹ kọjú mọ́, ẹ jẹ́ káwọn ọmọ ọmọ yìí pé ẹ ń ṣe wàhálà. Nítorí pọ́nmọ́ bá mọ̀ pé bàbá òun ń ṣe wàhálà, ìyá òun ń ṣe wàhálà, yóò jẹ́ kóun náà tẹra mọ́ṣẹ́. Ọmọ ò ní fowó ṣeré, ọmọ ò ní fowó ṣayọ̀. Èyí tó bá kàwé, tó bá rọ́nà, yọ láàánú ìyá, yọ láàánú bàbá. Àmọ́ tẹ́ ẹ bá fi gbogbo ẹ̀ fi kẹ́ wọn, tẹ́ ẹ fi kẹ́ wọn, tẹ́ ẹ fi kẹ́ wọn, ọmọ mi ni, ọmọ mi ni, ọmọ mi ni, ọmọ mi ni, òun náà lè ṣe lọ títí.
Àmúgbó ni wọ́n dà kalẹ̀ yìí. Òun náà lẹ ṣe lọ títí, ilé kiri yóò ní gbogbo wọn yà sí lọ yìí. Òun náà lẹ ṣe lọ títí, wọ́n bọ́mọ yín lọ́wọ́. Èyí ẹ̀sìn kò sí, èyí irun kò sí, ẹ tún pàdánù gbogbo owó tẹ́ ẹ ná sí wọn lórí. Aláwo di owó tó lúwa rẹ̀ ná tọmọ ọba yè, tọmọ ọba lẹ́sìn, tọmọ ìyà síbi tó dáa. Wailun, ègbé fowó tí ń bẹ lọ́wọ́ Olúwa rẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ káwọn ọmọ náà, kọ́lọ̀ wọn yẹ gbogbo wọn fún wa o, kó ṣe wọn ní irinṣẹ́ ìdùnnú fún wa láyé àti lálùkìyàmà. Àwòkọ́ṣe eré níbi ìwà, kéèyàn jẹ́ oníwà pẹ̀lẹ́, kéèyàn má jẹ́ oníjàgídíjàgan, oníjẹ̀gbọ̀n. Gbogbo àwọn ẹni Ọlọ́run láwọn àfá àgbààgbààgbà, al-ulama rabbaniyun, ìran wíwo wọn wá sí ni lónìí. Mélòó ni lọ síbi tí eégún gbẹ́njó, àwọn àfá wa ń bẹ̀ gángan tí wọ́n ń wòran bẹ̀, àwọn mùsùlùmí wa ń bẹ̀ gángan tí wọ́n ń wòran bẹ̀. Àwòkọ́ṣe rẹ̀ dà? Lọ síbi tí wọ́n gbé ń ṣe patí. Gbogbo eléyìí kìí ṣe ń tọ́ da. Ẹ jẹ́ ẹjẹ́ àwòkọ́ṣe rere. Bàbá tó wà ń bẹ̀ tí ń kọ́ àwọn ọmọ rẹ̀ lọ, ó ti júwe ọ̀nà fún wọn nù. Ìyá tó wà ń bẹ̀ tí ń kọ́ àwọn ọmọ rẹ̀ lọ, ó ti júwe ọ̀nà fún wọn nù. Ọ̀nà tó dáa ni ẹ sì jẹ́ gbẹ́sẹ̀ wọn sí ká tó jáde kúrò láyé o. Gbogbo èyí táwọn ọmọ ti yà lọ, tètè bẹ́ lọ́hùn lé wọn lórí o. Èyí tó bá ti lọ yà sílé kiri yó, àbí èyí tó lọ fẹ́ kiri yó, àbí èyí tí ń lọ lè ṣẹ̀mí kiri yó, tètè bẹ́ lọ́hùn sí lérí kó tètè padà. Tó bá wà lórí bẹ́ẹ̀, tó bá fi kú, kò ládùúrà tí ó fi ránṣẹ́ sí ọ ní sàárè. Kò lè ṣe, kò lè kí, kò tún kírun gàmá ti pààrọ̀ orúkọ. Mo ní wàá gbé ṣe kùrùsí fún ọ. Àwòkọ́ṣe eré lára gbogbo wa sínú ìgbésí ayé. Jẹ́ni ire pẹ̀lú ìwà, pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú ìrìn, pẹ̀lú ìran wíwò àti pẹ̀lú etí rẹ̀. Nítorí jọ́ tó o bá kú, wàláì tó o bá lówó díẹ̀ làwọn èèyàn sọ, ṣùgbọ́n tó o bá kú, á ó sì níwà o. Allahu Akbar. Ṣé o nírú ẹ̀? Níjọ́ tó o bá kú, á èèyàn dáadáa ni o. Kò sí ní tí ń jẹ́ èèyàn dáadáa, ìwà dáadáa ní jẹ́ èèyàn dáadáa. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Àwòkọ́ṣe eré ní ká fi pe àwọn èèyàn sínú Islam. Ẹni tó jẹ́ mùsùlùmí, ká fi ìwà rẹ̀ ká tó fi fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pẹ̀lú pé káwa náà yíwà padà láwọn àfáà, láwọn akọ́mọ́nkéwú, láwọn aṣáájú ẹ̀sìn. Ẹni tó jẹ́ Kiriyó, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí ṣòfẹ́ wọn ó lè jẹ́ Kiriyó, àmọ́ ìwà rẹ̀ tí ń bẹ lọ́wọ́ ọ̀gá ẹ̀, àwa wo ìwà yẹn títí òun náà á darapọ̀ mọ́ nínú Islam. Ah, ọ̀gá mi dá púpọ̀, má ṣẹ̀sìn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ oníṣòwò, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀dọ̀, lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àwọn alájà táwọn ọmọ ọ̀dọ́ ń bẹ lọ́dọ̀ wọn tí wọ́n pọ̀, nígbà tí wọ́n ṣe dáadáa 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 dáadáa, kọ́dà àtọmọ àtàwọn òbí ẹ̀ gbogbo wọn wá darapọ̀ mọ́ Islam lára ìwà dáadáa tí wọ́n rí. Ìwọ mùsùlùmí tó wá ń fi ìwà rẹ̀ fi lé àwọn èèyàn káàkiri, ìwọ mùsùlùmí tó ń lọ ṣiṣẹ́ gaiman, tó ń fi ìwà burúkú fi ba ayé àwọn èèyàn jẹ́, ìwọ mùsùlùmí tó wá ń lọ lọ́wọ́ nínú tí ò dáa, ṣé wà tó dáa ni? Ṣé ṣèṣí tó dáa ni? Ẹ̀jẹ̀ ajá wò kọ́ ṣeré o, ẹ̀jẹ̀ ajẹ́ good example o níbi ẹ̀sìn, níbi ọ̀rọ̀, níbi ìwà, níbi owó níná. Agbọ́pọ̀ lọ́hùn kẹ́yìn, agbọ́pọ̀ ẹ̀ lówó, ṣùgbọ́n ṣe ẹ̀ náwó ẹ̀sìn, ẹ̀ náwó tọ́lọ́hun, torí pé ọba tó lówó béèrè ń tẹ́ fowó rẹ̀ ṣe o. Ẹ náwó sójú ọ̀nà Ọlọ́hun o. Ẹ gbogbo ibi tẹ́ ẹ̀ náwó sí yìí, ọ̀nà ọ̀gbàbẹ̀ o. Àwọn tí wọ́n ná lánàá, àwọn tí wọ́n ná lánàá, àwọn tí wọ́n ná lánàá, ẹ Ọlọ́run ọba o, gbogbo ẹ̀mí àlàáfíà ara lọ́mọṣẹ́ àyọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Kájáwò kọ́ṣeré nílé wa, ládùúgbò wa, nínú ìlú wa, ní gbogbo orílẹ̀-èdè. Kájáwò kọ́ṣeré ní gbogbo ibi tá à ń gbà nínú ìṣẹ̀mí ayé, nítorí gbogbo ibi tá à ń gbà yẹn, à ń kọ ìtàn kalẹ̀ ni. Gbogbo ohun tó bá sì ti ṣe ń bẹ̀, àwọn èèyàn ó padà sọ. Ò ń bẹ láyé wọn ó sọ, ò sí láyé wọn ó sọ. Gbogbo ẹ̀mí àlàáfíà ara Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Èyí tó ti dá nínú àlámọ̀rí wa, Ọlọ́run jẹ́ ó tún máa dá sí o.
Gbogbo ohun tá à ń béèrè lọ́dọ̀ Ọlọ́run lọ́mọ́ṣà ṣe fún wa o. Ọlọ́run kó yí àwọn ọmọ wa, kó sọ wọn lórúkọ rẹ̀ o, kó dùn wá nú o, kó gba ẹ̀sìn wa, kó gba àwẹ̀ wa, kó gba náfìlà wa, kó gba sàrà wa. Gbogbo ohun tá à ń ṣe ní gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run lọ́mọ́ṣà gbà lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa o. Ayé wa Ọlọ́run jọ̀ọ́ dáa, ọ̀run wa Ọlọ́run jọ̀ọ́ dáa, títàn wa Ọlọ́run jọ̀ọ́ dáa, àtúbọ̀tán wa Ọlọ́run jọ̀ọ́ dáa. Èyí tá a gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run lónìí, Ọlọ́run jọ̀ọ́ ṣe wá láǹfààní o. Àtàwọn àtẹ̀yìn ẹ mọ̀ bẹ́ dáadáa, àwa náà mọ̀ bẹ́ dáadáa, a mọ̀ gbúrò yín láyọ̀, ẹ̀yin náà mọ̀ gbúrò wa láyọ̀. Sunna TV Yorùbá kò sì ní bàjẹ́. Àwọn tí ń náwó ń bẹ àtàwọn tó ń ṣiṣẹ́ ń bẹ, gbogbo tí ń jẹ́ aburú kò ní yà ọ̀dọ̀ wọn, kò ní yà ọ̀dọ̀ tiwa náà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A tún máa pàdé láyọ̀ o. Astawdi'ukumullah. Subhana rabbika rabbil izzati amma yasifun. Salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.